Kí ló ń ṣe tó kọ́ra báyìí náà? Lórí bí ìran ti kọ́ra. Kí ló ń ṣe náà? Ẹ̀bọ́n yẹn ṣe ìwà òkè tó fa gbọ́.
Tí wọ́n ti ṣe kò sí náà, kò sí náà. Èè èè èè, olúwo olúwo, kílódé? Ṣé ẹ fẹ́ àwọn ilé pápá ni? Ṣé ẹ fẹ́ àwọn pápá ni? Kí ló ṣẹlẹ̀? Olúwo olúwo, kí ló ṣẹlẹ̀?